Gbogbo ọmọ máa rí wọ́n tí wọlé wọ ẹrù ẹjọ́ à ń ṣẹ̀ṣẹ̀ lóṣòdì tínú gbogbo wa ń dùn lẹ́nìí nípa à ń ṣẹ̀ṣẹ̀ nípa ìdẹ̀jọ́ ọlọ́pàá nílùú Òṣòdì. Bàtà rírí ta máa rí tí dókítà Àjànàkú kò lóṣù tó kò ní ẹ̀sà tó kò ní ìgbàlẹ̀ ó fi wọ́n joyè tán, ó máa wọnú tó máa wọnú ìgbà tiẹ̀ wá sí bíbá yìí. À ń ṣẹ̀ṣẹ̀ lóṣòdì tínú gbogbo wa ń dùn lẹ́nìí nípa à ń ṣẹ̀ṣẹ̀ nípa ìdẹ̀jọ́ ọlọ́pàá nílùú Òṣòdì. Bàtà rírí ta máa rí tí dókítà Àjànàkú kò lóṣù tó kò ní ẹ̀sà tó kò ní ìgbàlẹ̀ ó fi wọ́n joyè tán, ó máa wọnú tó máa wọnú ìgbà tiẹ̀ wá sí bíbá yìí. Àgbẹ̀ olú ọmọ ó wà ní mọ́tò, ó lè kọ́ lè kọ́ lè kọ́ lè kọ́ èèyàn márùn-ún, ó tún wá gbẹ̀gbẹ̀ lọ kú o, èèyàn márùn-ún.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tí ẹ̀ ń wo program mi. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, onímọ̀, olóye o. Mo kí gbogbo ẹ̀yin akọni ilẹ̀ Oòduà. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Mo kí ẹ̀gbọ́n, mo káàbúrò. Mo lákú dédé àsìkò yìí, akú bójú ọjọ́ ṣe rí, akú bó ṣe lọ ní ìlú wa. Akú gbogbo rògbòdìyàn lọ́tùn lọ́sì, akú kó lè dá kó lè dá tí à ń bá ká. Ẹ máa wò pé wọ́n ní Lady K tún mú wá fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wò tó yà yín lẹ́nu náà ló ń ya èmi náà lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tó ń yà yín lẹ́nu, bẹ́ẹ̀ ló ń ya èmi Lady K náà lẹ́nu pé èé ti jẹ́ o, kí ló tún ṣẹlẹ̀ o? Ṣé MC Olúọmọ tún gbé òòṣà níyàwó ni? Àbí ká sọ wípé ṣe lẹ MC Olúọmọ gbá ojú òṣù? Àbí ká sọ pé MC Olúọmọ gbájú òòṣà? Èwo ni ká pè báyìí sí, torí kò tiẹ̀ wá yé wa mọ́ báyìí sí. Aṣẹ́kọ̀ọ́ tiẹ̀ oríṣiríṣi lọ́tún lọ́sì, gbàs gbòs gbìgbì gbàs gbàgbà gbòs gbẹgbẹ gbì, gbogbo ẹ ṣáà ń lọ lọ́tún lọ́sì. Ìjọ wo la fẹ́ bọ́ nínú gbogbo ẹjọ́ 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 yìí tó gbé ọ̀lọ́? Òkè nísìn ẹ tún wọlé ìsìn, ó ń ṣọdún ṣẹ̀ṣẹ̀ ni o. Lọ́ní MC Olúọmọdé o, ló wá gbé wọn, ló wá kó wọn. Ẹjọ́, ṣé MC fẹ́ fẹ́ òòṣà níyàwó ni? Àbí ṣe ni ká ní ṣe lẹ MC gbá ojú òòṣà? Because kò tiẹ̀ yé èèyàn mọ́ kí ló ṣẹlẹ̀, kí ló da MC Olúọmọ, ìyẹn Musiliu Àyìndé, MC Olúọmọ tìlú Òṣòdì, kí ló dà wọ́n pọ̀ pẹ̀lú àwọn olóòṣà? Kí ni wọ́n jọ gbà lọ́wọ́ ara wọn? Kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn olórìṣà fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ MC Olúọmọ ni? Àbí kí ló dà wọ́n pọ̀? Ìbéèrè ni o, kò fàjà o. Ẹ̀yin fans MC, ẹ má wá o, ẹ má wá fún mi o. Tẹ bá wá, ẹ máa collect. Lọ́wọ́ tí mo wà, you come, you collect. Ẹ máa wọ́n kí ló ṣẹlẹ̀ ní kẹ́ kí wọ́n ní gára lórí kí ni kí la gbé kí la jù. Ohun tó wà lẹ́yìn náà la gbé la jù. Kí ló dá MC Olúọmọ pẹ̀lú àwọn olórìṣà, kí ló dà wọ́n papọ̀? Ṣé wọ́n ń ṣe àdúrà kí ìlú dàrú ni? Òun nínú ṣe bí MC Olúọmọ tó fi lọ yabò wọ́n, àbí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu náà? Wà lè sọ o. Àwọn olórìṣà, wọ́n lè pagbo yí bàbá káńsì yìí, wọ́n lè pa bìrì kọ́ yí bìrì kọ́ yí bìrì kòtò kí wọ́n gbàjọba o. Ṣé mọ̀ pé ológun ló sì gbàjọba? Aláwọ̀ lè gbàjọba lu Nàìjíríà o. Ẹ má lọ wá o, aláwọ̀ lè gbàjọba o, àwọn oníṣẹ̀ṣe lè gbàjọba o. Ẹ máa wọ pé kí ló fọ́ ní lọ́rọ̀ tó wà lẹ́wọ̀ lẹ́wọ̀ fọ́ ní bàjẹ́, because kò yé mi ohun tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n gbà lọ́wọ́ àwọn mùsùlùmí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ṣé MC Olúọmọ náà ti ń bá wọn jàjà ẹ̀sìn báyìí? Ìbéèrè rèé, gbogbo ẹ̀yin fans MC. Kí ni ó da MC Olúọmọ àti àwọn olórìṣà papọ̀? Kí ni wọ́n jọ gbà ní ọwọ́ ara wọn? Ṣé MC náà ti ń bá wọn jàjà ẹ̀sìn ni? MC náà ti fẹ́ sọ ìlú Òṣòdì dìlú mùsùlùmí tí oníṣẹ̀ṣe ò lè lọ síbẹ̀? Kí wọ́n sọ fún wa ká mọ̀. A ti mọ̀ sí pé nílùú Ìlọrin, ìjà ẹ̀sìn ni wọ́n ń jà, àwọn òfin olóòṣà. Ẹjọ́ ṣó ti dóṣòdì náà ni? Ẹ ṣàgbọ́ bí àwọn màmá yìí ṣe ń pariwo, ẹ ṣàgbọ́ bí wọ́n ṣe gbóhùn sókè, ẹ gbọ́ bí wọ́n ṣe ń ké tọ́tọ́tọ́. Wọ́n ní.
Ṣe pariwo àbí mi mo sọ ni? Ṣé Lady K ló sọ ni? Ó dáa, ẹ jẹ́ ká máa analyse, ẹ jẹ́ ká gbóhùn sókè. Ó yá, ẹ̀yin yóò ṣà, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ á gbọ́. Gbogbo ọmọ ríwo ríwo yà, ó yá.
Wọ́n máa wọnú ìgà tiẹ̀ wá sí bíbá yìí. Àti pé olú ọmọ ó wà ní mọ́tò, ó lè kó èèyàn márùn-ún. Wọ́n ti bá ń gbẹ́gẹ̀ lọ mú o.
Ṣé ti gbọ́ tán ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn ń ṣe ọdún ìṣẹ̀ṣe, wọ́n dẹ̀ tún fún àwọn ẹlòmíì ní rank, wọ́n fún àwọn ẹlòmíì lóyè nínú ìṣẹ̀ṣe. Wọ́n ní gẹ́rẹ́tẹ́ni tó fún wọn lóyè tí wọ́n lọ tán ní mọ́tò dé làwọn rí MC Olúọmọ nínú ẹ̀. Wọ́n ní rírí táwọn rí MC Olúọmọ báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dàbọ̀lẹ̀, tí gbogbo wọn bọ́ sílẹ̀ wìtìwìtì, wọ́n kó èèyàn márùn-ún nínú àwọn ìyá òòṣà tí wọ́n fi ń joyè. Ẹ jẹ́ bá wa pariwo, gbogbo ẹ̀yin tó ṣòdì kéré o, wọ́n ti kọ́ ìyá òòṣà lọ o. Ṣé MC Olúọmọ náà fẹ́ ṣègbéyàwó fún ìyá òòṣà ni? Àbí ìlú Òṣòdì náà ti dìlú máa wọ̀ fún àwọn olóòṣà? Ká tètè mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Ẹ bá mi ṣí ẹ o, ẹ̀yin èèyàn, wọ́n ti gbé wọ̀lú Èkó o. Wọ́n ló ń ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n ń ṣòṣà, wọ́n ń fara wọn joyè. MC Olúọmọ, ìyẹn bàbá Òṣòdì, ọba Òṣòdì, kò sọ́ba lóṣòdì àfi Musiliu Akínsànyà. So wọ́n ní bó ṣe dé nìyẹn o, pẹ̀lú àwọn rùkútù wọn lọ́ba kó àwọn márùn lọ lóṣòdì níbi tó ti ṣe ọdún ìṣẹ̀ṣe, tọ́dẹ̀ tuntun ti ń gboyè kóyè, tó ti ń gba rank kú rank nínú ìṣẹ̀ṣe. Ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀ yìí? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ó bọ̀, ó bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ ànádàwọ̀n ló tún dé yìí o. Ṣé mo pé Ìlọrin la ṣe pariwo láti ìgbà tá àti rí solution sí? Tóṣòdì lọ́tútù ti bẹ́ sílẹ̀ yìí o. Tóṣòdì lẹ́tútù ti gbà yìí o. Wọ́n ṣọdún òòṣà, wọ́n ṣọdún ìṣẹ̀ṣe nílùú Òṣòdì. Wọ́n ní MC Olúọmọ àtàwọn boys wọn débẹ̀, wọ́n kó àwọn márùn lọ, wọ́n da ọdún eworíwo ríwo, eworíwo ríwo, ọdọọdún eworíwo ríwo, ọdọọdún rú o. Wọ́n ti káwọn yóò ṣàlọ o. Ẹ bá mi bí Àyìndé Musiliu, MC Olúọmọ, the Jagaban of Òṣòdì, ẹ bá bí wọ́n lérè pé kí làwọn yóò ṣàṣe fún wọn. Ṣé àwọn náà ti fẹ́ bẹ̀rẹ̀ títí wọn nílùú Òṣòdì k'anybody má ṣòṣà? Ṣé wọn ò fẹ́ràn àwọn olóòṣà mọ́ nílùú Òṣòdì? Kó jẹ́ ká mọ̀, because I don't really get it. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yé èèyàn, hey, wọ́n ní pánsá òfura pánsá já, àjà òfura àjà jẹ́. Onílé tí ò bá kó lọ, tí ò bá fura, olè lọ́ máa kó lọ. Olè tí kó wa lọ nílẹ̀ káàárọ̀ òjíire o. Ilẹ̀ Yorùbá ti dibi tí wọ́n ti ń ṣe òòṣà, tí wọ́n ti mú wọn o. Ẹ jọ̀ọ́, MC Olúọmọ bàbá, ìbéèrè mi sí yín. Ẹ mo mọ̀ pé Àwórì nìyí, mo mọ̀ pé ọmọ Àwórì nìyí. Yes, ọmọ Àwórì nìyí, gbogbo ayé mọ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ní ilẹ̀ Àwórì, ṣé ẹ̀ ló ṣàtẹ̀ máa ń ṣe ń bẹ̀? Ṣé ká máa bẹ? Ṣé kí n máa bẹ àwọn òòṣà tẹ́ ń sìn lé yín? Ìgbàlẹ̀ lọ́ṣọ́dì ń bẹ̀. Ẹ má jẹ́ kí n tí gbé yín deep deep, kẹ́ má máa wò pé bó ló ṣe jẹ́ ẹ. But mo fẹ́ kẹ́ mọ̀ wípé ní ilẹ̀ Àwórì, ó ní àwọn òòṣà tó ń bọ́ ń bẹ̀ o. Ṣé ẹ̀yin náà fẹ́ pa òòṣà ilẹ̀ Àwórì? Ẹ fẹ́ pa á run lẹ́ṣẹ̀ ló ń dí àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́ kọ́ má ṣọdún ìṣẹ̀ṣe. Ẹ̀yin èèyàn, ó ti wá get started nílẹ̀ Yorùbá báyìí. Nígbà tí MC Olúọmọ bá ṣe báyìí, tí wọ́n dí gbogbo àwọn yóò ṣà lọ́wọ́ nílùú Òṣòdì, tí wọ́n láwọn ò fẹ́ kọ́ ṣe anything ní ìṣẹ̀ṣẹ̀dè, àwọn ò fẹ́ kí wọ́n ṣe anything à ń fọlọ́ olóòṣà joyè àbí à ń ṣe ọdún òòṣà kankan nílùú Òṣòdì, tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n gbà wọlé, tí wọ́n mark ẹ̀ tó fún ní 100%. Ẹjọ́, torí tọ́lọ́, ní Lagos State, kí ló fẹ́ ṣẹlẹ̀ láwọn other places? Ṣé ẹ ti gbàgbé pé Lagos State lóṣòdì, nǹkan tí wọ́n fẹ́ ṣe lóṣòdì, tó bá ṣe bẹ́ẹ̀ múlẹ̀, gbogbo ìlú Èkó pátápátá wọn mà ní jẹ́ kó ṣòṣà mọ́. Ẹ̀yin èèyàn, hand over to you. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ́ni iṣẹ́ ilé. Iṣẹ́ ilé yóò ṣeṣẹ́ Lady K nìkan, iṣẹ́ gbogbo ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire ni. Ẹ gbọ́ mi, iṣẹ́ gbogbo ọmọ Yorùbá lélẹ́yìí. Yorùbá, ẹ jí, ẹ má sùn.
Gba ìjọba tọ́lọ́gùn bá dé, ṣé gbogbo àwọn òòṣà tẹ́ ti padà nù, gbogbo àwọn òòṣà tẹ́ ti dín lọ́wọ́, gbogbo àwọn òòṣà tí ẹ̀ jẹ́ kọ́ mí, ṣé àwọn ló fẹ́ gbèjà yín tógun bá wọlé fún yín ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàárọ̀ òjíire? Àwọn òòṣà àwọn èyí mà ló ń jagun fún àwọn baba ńlá wa láyé àtijọ́. Tí ogun bá ṣe bẹ́ẹ̀ tó bá wọlé dé nísìn, kí ló fẹ́ jagun fún ìran Yorùbá? Àníbọn, àní bọ́ǹbù, àládàá, àní kankan, àfẹnu ẹnu la níbi tí Lady K. Àwọn ohun táwa jogún lọ́wọ́ àwọn baba ńlá wa nígbà táàrẹ ni supply wa níbọn, ààrẹ yàn fún wa ní weapon kankan. Ohun táwa jogún tó yẹ kó jó ohun àmúlò fún wa ńlẹ̀ bàbá wa ní ilẹ̀ Yorùbá sẹ́, mo sì ń sọ, mo sì ń tún sọ sẹ́ wípé ìṣẹ̀ṣe làgbà. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìṣẹ̀ṣe làgbà. Ohun tó wá yẹ kó ṣe kí ni kó ṣe alátìlẹyìn fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, òun láti ń parun nílùú Òṣòdì yìí o. Tó Ṣòdì lẹ ti gbọ́ yìí o. Tó bá kúrò lóṣòdì, tó kúrò Lagos State, wọ́n á mọ̀ Ọ̀yọ́. Lẹ́yìn Ọ̀yọ́, wọ́n á mọ̀ Òṣogbo. Lẹ́yìn Òṣogbo, wọ́n á má Abẹ́òkúta. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ń parẹ́ lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Wàhálà burúkú lélẹ̀, nǹkan burúkú lélẹ̀, nǹkan burúkú òun gbáà ló ṣẹlẹ̀, nǹkan burúkú gbáà ló ṣẹlẹ̀. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin èèyàn, má bá mi ṣí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò. Àníkẹ́jẹ́ ká máa create awareness, ká awareness wa máa ró, kó máa ró kọlá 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 kọlá. Ẹ má jẹ́ ká jẹ́ kó máa yé gbogbo àwọn èèyàn pé ìṣẹ̀ṣe làgbà nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ kó máa yé gbogbo ọmọ káàárọ̀ òjíire wípé a lè pa àṣà àti ìṣẹ̀ṣe wa run, a lè pa nǹkan tí a jogún lọ́wọ́ àwọn baba ńlá baba wa, a lè pa wọn nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó máa yé gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tó bá ti wà wípé kò sí bá ṣe lè ṣe, a lè béèrè pé tíṣẹ̀ṣe bá wò ní nílẹ̀ káàárọ̀ òjíire. Bí ó ń ṣolóṣà, but ìyẹn ò ní pé kí n má fi ti Késárì fún Késárì. Bẹ́ẹ̀ ni, torí Báìbù mi gan jẹ́ kó yé mi, ó lè fi ti Késárì fún Késárì. Kí ló pè ní Késárì? Kì í ṣe àwọn ohun òòṣà yìí ni? Ṣé ẹ̀yin lọ́lọ́run tó dá wọn ni? Ṣé ẹ̀yin lọ́lọ́run? Ṣé Ọlọ́run ò mọ̀ pé òòṣà ni wọ́n o? Ọlọ́run mìíràn ló máa yà sínú ayé kó tó dá wọn, kó tó dá Kírísítẹ́nì, kó tó dá Mùsùlùmí. Ẹ bá mi create awareness, ẹ bá mi share video, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó tún ti fẹ́ ṣẹlẹ̀ nílùú Òṣòdì. MC Olúọmọ ti fẹ́ close ìṣẹ̀ṣe nílùú Òṣòdì. MC Olúọmọ tí ló dín wọn lọ́wọ́ pò wọ́n fẹ́ gbọ́kàn tó ń jẹ́ òòṣà nílùú Òṣòdì. Ẹ bá mi fọ́n sí gbòòrò ayé. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n jí, kó má sùn, bèbí ti ṣẹ́jú. Ẹ jẹ́ kó jẹ́ gbogbo àwọn ènìyàn pé ní ilẹ̀ Yorùbá, ogun ò kó wa rí, ogun ò sì lè kó wa. Àjòjì ò lè wá fi ẹ̀sìn àjòjì kó fi kó wa lẹ́rú ní ilẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá, ní gbàgbàkúgbà, ní tolerate nonsense. Ìṣẹ̀ṣe làgbà. Ó yá, ìyá, ẹ bá gbóhùn sókè. Ṣe gbọ́ àwọn màmá yẹn? Wọ́n ní gbogbo ìlú, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ìṣẹ̀ṣe là ń ṣe. Àjálè, àpàyàn, àfẹ̀yàn gúnṣẹ́, àfẹ̀yàn ṣògbówó. Ohun àṣà wa òun là ń gbé lárugẹ, ohun ilẹ̀ wa òun là ń gbé lárugẹ. Wọ́n ní ẹ dìde, ẹ gbà wá, ẹ dìde, gbogbo ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kí wọ́n ṣe báyìí kí wọ́n pa ìran Yorùbá run. Ẹ má jẹ́ kí ìran Yorùbá jì sọ́fìn. Ẹ má jẹ́ kí ìran Yorùbá kó sínú ago pangolo. Wọ́n ní kẹ́ dìde, gbogbo ọmọ Yorùbá, ẹ dìde, ẹ bá wa ṣí ẹ. Ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sí gbogbo ayé wípé nǹkan ti fẹ́ ṣẹlẹ̀, nǹkan burúkú ti fẹ́ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n tún fídíò ìpìlẹ̀ fún yín, kẹ wá máa gbọ́ bí àwọn màmá yẹn ṣe ń pariwo, kẹ wá gbọ́ ohun tó ló ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ bá mi ṣí, ẹ bá mi jùwọ́ gbogbo ayé. Ó yá, à ń gbọ́ yín.
Gbogbo ọmọ máa rí wọ tí wọlé wọ ẹrù ẹjọ́ à ń ṣèṣẹ̀ṣe lóṣòdì tínú gbogbo wa ń dùn lẹ́nìí ipá à ń ṣèṣẹ̀ nípa ìdẹ̀jọ́ ọlọ́pọ̀dà nílùú Òṣòdì. Bàtà rírí tá máa rí tí dókítà Àjànàkú kò tó kò ní ẹ̀sà tó kò ní ìgbàlẹ̀ tó fi wọ́n joyè tán, tó máa wọnú ìgà tiẹ̀ wá sí bíbáyìí. A rí pé olú ọmọ ó wà nù mọ́tò, ó lè ní kó lè kó èèyàn márùn-ún, ó ti wá gbẹ́gbẹ̀ lọ kú o pẹ̀lú èèyàn márùn-ún o. Ẹgbẹ̀rún nílùú Òṣòdì o, ọmọ kú o, ẹgbẹ́ ṣàánú wa o, ẹgbẹ́ ṣàánú wa, ṣiṣẹ́ là ń ṣe. Ẹgbẹ́ gbogbo ìlú ẹ dìde o, ẹ dìde o, Òṣòdì ẹ dìde o. Òṣòdì ẹ dìde, ó ti wá gbé o, ẹ ṣàánú wa o.
Ó máa ń pa wọ́n ni o.
Ẹ má jẹ́ kó pa wá, ṣàánú wa, bẹ́ẹ̀ kó ṣàánú wa.
Ká wá Dẹrú o. Ẹ má jẹ́ ká ṣe báyìí ká jì sínú ọ̀fìn. Ẹ má jẹ́ ká ṣe báyìí kó fi ohun àjòjì kí wọ́n fi kó wa lẹ́rú lọ. Ẹ tó bá wá níta ló tún sọ eléyìí, ẹ máa jẹ́ kó yé wọn pé Lady K Ìfẹ́ Olúwa ṣòtún ni o. Ẹyẹ méjì kì í jàṣà. Èmi náà ni wọn ò ní fi ẹlòmíì ṣe mí. Láṣẹ àwọn onílẹ̀, ní àṣẹ ọba tó dá ayé àti ọ̀run, láṣẹ àwọn tó tẹ ilẹ̀ ayé dó, láṣẹ àwọn tó tẹlẹ̀ Yorùbá dó, á máa dùn mí ṣe ni. Ikọ̀ oníhun mí, ìkọ́ ìkẹjọ lẹ́sẹ̀, agara ò ní dá mi, àìsàn ò ní ṣe mí. Mi ní báwọn dológun àná. Gbogbo ojú tó ń wò mí, tí ẹ wo fídíò mi, ẹ ní dológun àná. Páńpẹ́ ayé ò ní mú yín, ẹ ní báwọn jì sọ́fìn ayé, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ bá mi pín, ẹ bá mi share ẹ, jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn èèyàn oníṣẹ̀ṣe tìlú Òṣòdì, àwọn náà ti bẹ̀rẹ̀ o, wọ́n ti ń pariwo. Ẹ jẹ́ ká tètè dìde sí wọn kó tó di nílá, kó tó di ohun tó wọn máa fi ọlọ́pàá kó ara wọn, kó tó di ohun tó wọn máa gbéra wọn lọ sí court. Ẹ bá wa tètè dìde sílẹ̀. Ẹ má wá gbàgbé lórí àwọn tí wọ́n bá fẹ́ tún body wọn ṣe. Ẹ àṣírí ẹwà tó gbásíkì tó mú yes yes, ọṣẹ ní, cream ní, face cream ní. Ṣẹ́rí ọṣẹ tọwọ́ mi, ẹ lè lò láì lo cream, body yín máa jáde, colour yín máa jáde, ẹ máa mọ́. Ṣùgbọ́n tí bá fẹ́ di òyìnbó láàrin 5 days, combine together, ẹ mú mọ́ra wọn, àtọṣẹ àti cream àti face cream, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa mú yes yes, ẹ máa dòyìnbó wà ní, ẹ máa máa dán ni, ẹ máa máa yọ bí ọjọ́ ni. Bákan náà ni àgúnmu tí natural herbal àjẹbìdán, ó wà available. Ẹ tuntun tí lẹ́lẹ̀ eléyìí tí àwọn lọ́wọ́ mi, àgúnmu high blood pressure. Gbogbo ẹni tó bá ní high blood pressure látọjọ́ pípẹ́, tẹ́tí logun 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 tí kò lọ, tí wọ́n sọ fún yín pé kò lè lọ, ẹ kàn máa maintain ẹ̀ ni. Ẹ sọ fún wọn pé Lady K sọ wípé irọ́ ni o. Tí ẹ natural herbal rèé o. Àgúnmu ni, mílìkì lẹ máa fi lò, ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lálẹ́. Kẹ́ tó lo pack kan tán, ó di bye bye. Ẹ tún gbúròó nǹkan tó ń já blood pressure mọ́. Kẹ́ tó lo pack kan tán, high blood yín máa ṣe kí ni, ó máa regular, ó máa wà òkè. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo àgúnmu manpower láti máa jẹ́ kí okó yín kó ṣe kí ni, kó mú yes yes yes, ẹ lè máa fi pò ó, ẹ máa pò ó, kó yín á lè dáadáa bí ọmọ orogun. Ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number tí ọ natural herbal. Bákan náà dẹ̀ tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo àgbo jẹ̀dí ọ̀pá ẹ̀yìn. Èmi Lady K, mi ò fi ṣeré o. Ẹ àgbo jẹ̀dí yẹn, I don't joke with it because ajẹ́bíidán ni. Àtìgbà tí mo ti ń lo àgbo jẹ̀dí tí ẹ natural herbal ni mi ò ti kí ń lo oògùn ara ríro mọ́, mi ò kí ń lo oògùn back pain mọ́. Àgbo jẹ̀dí yẹn, òun ni mo fi ń gbé. Tí bá ti mu gáàsì kan lọ́sẹ̀, ó tún di next week. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó tún di next week. So gbogbo yín, ẹ order fún titi yín, kẹ́ ra product titi yín. Àwọn eléyìí ń ta wàràwàrà, àjẹbíidán ni wọ́n. Ẹ ṣeun gan. A tún máa fi àyà àti ìdùnnú, a tún máa fi pàdé. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ lè máa mọ̀ tá a bá ti wà níta, ẹ lè máa gba notification bell, ẹ lè máa wọ àwọn program wa lóríṣiríṣi tá a bá ṣe ń gbé wá sí etí ìgbọ́ yín. Ẹ Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ freedom fighter, èmi náà tún ní wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Bye for now.